Gbogbo ìwọ tó fẹ́ tẹ̀lé olóṣèlú ní 2027, small baby, mo ní advice fún ẹ ní o, má bínú o, advice ní o, má sanwó. Advice yẹn ọ̀fẹ́ ni mo fẹ́ fún ẹ, má san kọ́bọ̀, mo yọ̀ǹda. Ẹ fowó lẹ̀, ṣùgbọ́n táwọn afá bá ṣàdúrà, wọ́n máa fẹ́ sanwó kínní, ẹ fowó àdúrà lẹ̀. Mo kàn fẹ́ fún ẹ ní advice yẹn lọ́fẹ̀ẹ́ ní, small baby. Ohun tí máa sọ fún ẹ ni pé ó máa better kó gbé ara ẹ, kó lọ fi ara ẹ ṣògùn owó fáwọn family ẹ. O gbọ́ nǹkan tí mo sọ? Mo ní kó gbé ara ẹ báyìí lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n mọ ibi tí oògùn owó ti ń jẹ́, kó lọ fi ara ẹ ṣògùn owó fún àwọn family ẹ. Á better than àwọn olóṣèlú yìí kó o tẹ̀lé wọn lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé olóṣèlú, ẹ̀ ń jà fún wọn. Àwọn aṣíwájú beggars ń kọ̀, wọ́n ti wọ́ sí bí ọbẹ̀ inú páànù. 2027 is around the corner. Tó ti gbọ́ pé Àtìkù, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, kàrú ọlúbẹ, ibo lẹ́wà? Ẹ lè sọ̀rọ̀ nísìnyí, ẹ má sọ̀rọ̀, wọn ò bí yín kú kẹ́ ẹ sọ̀rọ̀. Àti rí pẹ́ ti divert, APC ló lè ṣe ní last time, ìsín PDP ló lè ṣe. Àtìkù ti jẹ bàbá bàbá Atáyéṣe of Ìjẹ̀ṣà land. That's bàbá Atáyéṣe. So ìwọ ọmọ Ìjẹ̀ṣà tó bá lọ jẹ Atáyéṣe níjẹ̀ṣà, dey play ló wà, wọn bí ẹkú. Àtìkù ní bàbá ẹ̀. Ṣé tán? Ṣó tán? Ẹ̀yin wèrè tẹ̀ ń jà, ṣó ti rí Ṣèyí Tinubu ṣá àti Davido? Ó ti rí wọn? Olówó ń ṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì, amòṣù àpẹ̀lú oṣù ló wọn máa ṣọ̀rẹ́ ara wọn. Ara tá à ń sọ fún yín ni ó ti di wọ́ọ̀wọ́wọ́ báyìí. Àwọn Fúlàní sọ pé àwọn ò ní gbà, wọ́n ní Tinubu must go ni. Wọ́n làwọn máa fàparí iṣu wọn Tinubu. Láàárín àwọn Fúlàní àti àwọn ọmọ Ìgbò, ó ti di ogun báyìí, ó ti di mi ò ní fẹ́, mi ò ní gbà. Wọ́n làwọn máa fàparí iṣu wọn Tinubu. Wọ́n ní Tinubu must go to Lagos by fire by force. Wọ́n ní àwọn máa bring it down ni. Wọ́n ní kò sí ẹnikẹ́ni tó lè bá wọn sọ. Wọ́n ní Tinubu must come down. Ó ti di ibi yẹn tó mi ògò yẹn tó yóò fi sílẹ̀ mi ògò sílẹ̀ bú náà. Àwọn ọmọ Ìgbò tí wàá dúró, wọ́n ní kò sí ní tó jọ. Wọ́n ní Tinubu for 2027 ni. Ó di 3031 kí Tinubu tó bọ́lẹ̀. Wọ́n ní tó máa di wàhálà, tó máa di wèrè, kó di wèrè ni. Senator Orji àbí Governor Orji, ex-governor of Abia State, ó ní Nigerians ó lọ́lẹ̀ nìyí, ó lọ́lẹ̀ nìyí, alápá má ṣiṣẹ́ nìyí, owó ọ̀fẹ́, owó ọ̀fàlẹ̀ máa ń wá. Ṣé lóòótọ́ ni Nigerians jọlẹ̀? Nigerians táwọn èèyàn appreciate káàkiri gbogbo àgbáyé, Nigerians táwọn èèyàn máa ń gbóṣùbà fún, the Nigerians that people love around the world, Nigerian youth that are becoming doctors, even kò sí iná, kò sí electricity láti kàwé, wọ́n struggle láti di doctors, láti di engineer, láti di oríṣiríṣi. Wọ́n dẹ̀ ń wúlò fún ìlú ní àgbáyé. Ex-president Orji Uzor, ó lóun lòún ṣe agbẹnusọ àwọn ọmọ Ìgbò. Ó lọ́lẹ̀ ní. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ní ìwé pẹ̀jọ́ o, ṣùgbọ́n gbogbo tó ń sọ yẹn, Tinubu lòun ò gbọ́ pa. Tó bá gbọ́ presido, presido, káwọ́ sókè fún presido lóní róbóróbó, lóní róbóróbó bí Orji Kalu. Àwọn ọmọ Ìgbò, ó ní gbogbo àwọn pátá làwọn ti ṣe meeting. Báwọn ṣe dìde báyìí làwọn Fúlàní ní kò sí ní tó jọ. Bóyá ká ṣe nítọ́wò la máa máa dùn ọbẹ̀. Bóyá kí sáré fún yín ní díẹ̀ díẹ̀, kí sáré tọ́wò ná, kí tó wá play odidi fídíò fún yín. Àkárí gbọ́gbọ́ àkárí yam kọ́ mo àkìríkà àkárí. Ẹ̀yin tèmi, ẹ̀ka rẹ̀ kásán, ẹ̀ka lẹ́kú lórí àsìkò yìí, according to the time tí ṣòyí bá bá yín, 2027 election, Ọlọ́run ọba nìkan, Elédùmarè nìkan ló mọ bí Nàìjíríà ṣe máa rí ní 2027 election. Ó ti di the fight of the billionaires o. Àwọn olówó ti ń gbéná wojú ara wọn. Ah, ó ti di mọ̀gánná, ó ti di wàhálà láàrin àwọn ọmọ Ìgbò àtàwọn Fúlàní. Wọ́n ní the battle line has been drawn. Wọ́n ní wàhálà ti bẹ̀rẹ̀, wọ́n ní mọ̀gánná ti bẹ̀rẹ̀, wọ́n ní fìtínà lélẹ́yìí o. Àkórí wàhálà, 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 importable voice. Èmi àti yín ò ní rí wàhálà. A bá wọn jẹ gbì, a ní bá wọn kú gbì. Ẹni tí ò bá wọn ná Kò ní bá wọn jẹ̀yà ẹ̀. Jẹ́ kán fèsì ara wọn. Mo kàn wá sáré mú fi àwọn fídíò sí wá fún yín ni, torí wàhálà ti ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Ìgbò àti àwọn Fúlàní báyìí. Àwọn ọmọ Ìgbò àtàwọn Fúlàní lórí ọ̀rọ̀ Tinubu, ó ti di mọ̀gánà. Àwọn Fúlàní sọ pé àwọn máa júwèé ọ̀nà Lagos State, ọ̀nà tí Tinubu máa gbà dé Lagos State ní 2027. Wọ́n láwọn máa júwèé ẹ̀ fún wọn, ló máa mọ àwọn táwọn ń jẹ́ northerners, wọ́n ló máa rí true colour àwọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò ní níbo ń bẹ̀, Tinubu làwọn fẹ́. Ṣáwọn Ìgbò fẹ́ Biafra mọ́ ni, àbí wọn mọ nǹkan tán fẹ́? Kódà wọn ní Nàìjíríà ò lè break. Àwọn ọmọ Ìgbò wọ́n dúró báyìí, wọ́n ní Nàìjíríà ò lè break o, torí ọ̀rọ̀ Tinubu. Ìtọ́wò la máa dùn ọ̀bí akẹ́kọ̀ọ́ fún yín nítọ́wò díẹ̀díẹ̀ wò. Ṣùgbọ́n Tinubu ò gbọ́ pa. Kí ni mo sọ fún yín? Tinubu ò gbọ́ nánà. Ó ti send request, ó lóun fẹ́ gba loan mi. Èmi kàn wò pé ìjọ òun sọ pé wọ́n ti settle àwọn loan kan ní IMF ni. Wọ́n sàn kan wọ́n tún fẹ́ ṣọ́ máa sign ẹ̀ ṣá. Ẹ wo, ìtọ́wò là ń máa dùn ọbẹ̀. Kí n tó wọnú agbami ètò, ẹ kọ́kọ́ bá mi wo. Ṣé ẹ̀yin tèmi, ẹ̀ka rẹ̀ kásán, ẹ̀ka lẹ́kú dédé àsìkò yìí, according to the time tí ṣòyí bá bá yín, 2027 election, Ọlọ́run ọba nìkan, Elédùmarè nìkan ló mọ bí Nàìjíríà ṣe máa rí ní 2027 election. Ó ti di the fight of the billionaires o. Àwọn olówó ti ń gbéná wojú ara wọn. Ah, ó ti di mọ̀gánná, ó ti di wàhálà láàrin àwọn ọmọ Ìgbò àtàwọn Fúlàní. Wọ́n ní the battle line has been drawn. Wọ́n ní wàhálà ti bẹ̀rẹ̀, wọ́n ní mọ̀gánná ti bẹ̀rẹ̀, wọ́n ní fìtínà lélẹ́yìí o. Àkórí wàhálà, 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 importable voice. Èmi àti yín ò ní rí wàhálà. A bá wọn jẹ gbì, a ní bá wọn kú gbì. Ẹni tí ò bá wọn ná kò ní bá wọn jẹ ìyá ẹ̀. Jẹ́ kán fèsì ara wọn. Mo kàn wá sáré mú fi àwọn fídíò sí wá fún yín ni, torí wàhálà ti ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Ìgbò àti àwọn Fúlàní báyìí. Àwọn ọmọ Ìgbò àtàwọn Fúlàní lórí ọ̀rọ̀ Tinubu, ó ti di mọ̀gánà. Àwọn Fúlàní sọ pé àwọn máa júwèé ọ̀nà Lagos State, ọ̀nà tí Tinubu máa gbà dé Lagos State ní 2027. Wọ́n láwọn máa júwèé ẹ̀ fún wọn, ló máa mọ àwọn táwọn ń jẹ́ northerners, wọ́n ló máa rí true colour àwọn. Ṣùgbọ́n àwọn ọmọ Ìgbò ní níbo ń bẹ̀, Tinubu làwọn fẹ́. Ṣáwọn Ìgbò fẹ́ Biafra mọ́ ni, àbí wọn mọ nǹkan tán fẹ́? Kódà wọn ní Nàìjíríà ò lè break. Àwọn ọmọ Ìgbò wọ́n dúró báyìí, wọ́n ní Nàìjíríà ò lè break o, torí ọ̀rọ̀ Tinubu. Ìtọ́wò la máa dùn ọ̀bí akẹ́kọ̀ọ́ fún yín nítọ́wò díẹ̀díẹ̀ wò. Ṣùgbọ́n Tinubu ò gbọ́ pa. Kí ni mo sọ fún yín? Tinubu ò gbọ́ nánà. Ó ti send request, ó lóun fẹ́ gba loan mi. Èmi kàn wò pé ìjọ òun sọ pé wọ́n ti settle àwọn loan kan ní IMF ni. Wọ́n sàn kan wọ́n tún fẹ́ ṣọ́ máa sign ẹ̀ ṣá. Ẹ wo, ìtọ́wò là ń máa dùn ọbẹ̀. Kí n tó wọnú agbami ètò, ẹ kọ́kọ́ bá mi wo ìtọ́wò.
So the North is trying to bring up a coalition that can work for Nigeria. And the Arewa are coming together in collaboration with our brothers in the Southeast, in the South and the Southwest are coming together to see how we can unseat him in 2027. And we are serious about this.
North are coming, ìtọ́wò nìyẹn o. Má ṣe play full video ẹ̀ fún yín. The North are coming together to form a coalition. Coalition, ṣé coalition ni coalition? I don't know. Bí a ṣé coalition ló ń sọ. Well, anyhow, anyhow, mi gbọ́ English, mi gbọ́ English. Wọ́n ní they have coming together with their brothers in the north, in the south, in wherever. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, alpha bólẹ̀wà. Àtíkù ti jẹ bàbá Túnlùṣe of Ìjẹ̀ṣà land o, Àtayéṣe of Ìjẹ̀ṣà land. Aláwọn bàbá yìí à ń lọ yọ, ajá ń gbọ́n tí ni ajá wọn kì í jẹ yọ. If you are fighting for all this baba, we always call them àwọn bàbá wa, ṣùgbọ́n ẹnìkan ló ní supremacy. Àwọn bàbá yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi Àtíkù jẹ oyè ní Atáyéṣe of Ìjẹ̀ṣà land. Bàbá tún ni bàbá Atáyéṣe of Ìjẹ̀ṣà land. So ìwọ ọmọ Ìjẹ̀ṣà tó bá jẹ Atáyéṣe ìlú Ìjẹ̀ṣà, dey play ló wà, bàbá ẹ̀ l'Àtíkù.
Ẹ wo, ẹ jẹ́ ká dọ́dọ̀ àwọn Ìgbò náà kí tó fún yín táǹṣó jẹ, ká tó wá play gbogbo fídíò fún yín, kẹ́ wá wo ohun tí tilẹ̀ tìkẹ́.
Have tank farms. This is first president that stopped subsidy.
Yeah, o ṣe.
This is first president they match the $2. That is why we are suffering. Because Nigerians are not used to working hard. We are used to getting cheap money. People
Ẹ gbọ́, Nigerians are not used to working hard. Ọ̀lẹ ni Nigerians. Wọ́n ní Nigerians, you guys are not used to working hard. All you want is cheap money. Nigeria, ah, when the time ripe, ọ̀sán tó bá pọ́n, ayé máa ń sọ̀kò mọ́ ni. Tó bá yá, tó bá yá, aláàárẹ̀ ò ní ra ti para nà ó. Àbí wọ́n dífẹ̀ fún yín pé ẹ̀yin lẹ máa lo gbogbo wa pátápátá tá máa fi kú ni? Kò tó bá dífẹ̀ fún yín, kò lè sọ fún kò lè possible. Ìjọkànjọkàn àwọn kan máa dìde. Tó bá di pé ó dójú ẹ̀, Nigerians tí gbogbo àgbáyé ń gbóṣùbà fún, wọ́n ní Nigerians are not used to working hard. Ẹ wo, ká tó wọnú àgbàmì ètò, ẹni tó wá yọ̀ fún yín kò ní gbé yín lọ́mọ lọ o. Ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS. App tẹ́ ń wò yìí, anywhere tẹ́ bá wà ní àgbáyé, tẹ́ fẹ́ fi send owó sí Nàìjíríà, we are at your service. Ṣùgbọ́n ní àkọ́kọ́, tẹ́ bá kọ́kọ́ fẹ́ ju owó sí Nàìjíríà, kẹ́ lè bá gba bonus yẹn, ẹ bá mi lo Abiola TTS. Ẹ̀yin tẹ́ ti lo app wa, ẹ ṣe àdúpẹ́. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó rèé o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ṣé wàá rẹ́yìn tẹ́ ẹ ti lò? Ẹ bèèrè lọ́wọ́ àwọn tán ti lò. Ṣé wàá rẹ́yìn tẹ́ ẹ ti lò? Ẹ bá mi send ẹ̀ sí gbogbo contact yín pátápátá. Ẹ jẹ́ kó yé wọn pé ògo ògo ẹni ọlá yìí jàkíjàkí. Bàbá Tinubu lòun ò gbọ́ anything o, olówó lòun fẹ́ yá. Ta ló máa win nìna ẹ? Ta ló máa win? Ṣé ọmọ Fúlàní ló máa win ni àbá àwọn ọmọ Ìgbò? Ó yá, presido, presido, yá, káwọ́ sókè fún presido, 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 káwọ́ sókè fún presido Tinubu. Káre ọmọ ọ̀dọ́ rere, ṣáà máa ṣe bó ṣe wùn ẹ́ lọ, torí tiẹ̀ ni wọ́n ṣe ń jà. Gbogbo ẹ̀ ti di fọ́pọ̀ mọ́yọ̀ báyìí, ó ti fọ́, ó ti fọ́ lójú pọ̀. Ẹja wo ibi tí wọ́n bá dé o. Ah, ó lẹ́tìkẹ́.
Down the line, people are still suffering. Yes, I agree that. But It started trickling in on the macro level.
People are still suffering.
That's on the upper level, not on the lower level. So I'm hoping that in the next 2-3 years, the policies of Mr. President will trickle down and Nigerians will appreciate what Mr.
Ẹ lọ fọkàn balẹ̀.
President is doing. Since 1960, I'm not a sycophant. This is first president. You know, I have tank farms. This is first president that stopped subsidy. This is first president they match the $2.
Allah Akbar.
That is why we are suffering. Because Nigerians are not used to working hard. We are used to getting cheap money. People sleep in their houses and use telephone and get dollar and sell it at very high rate. People sit in their houses and use their tank farms and collect paper and they make money. But this is one president who have said, if you are ready to make money, make it the right way.
Right way. Ẹ lọ fọkàn balẹ̀, lọ fọkàn balẹ̀.
If you are not ready to make money, you leave it. So I don't think.
Lọ́gbọ́n ìjà kíjàkì. Ó
Moreover, they have to vote for him because you see, President Tinubu is not going to be a president voted by the South alone.
I'm not a sycophant. This is first president. This is first president that stopped
He will be a president that will be voted by North and South.
Subsidy. This is first president they match the two dollar.
And it's also for the interest
That is where we are suffering. Because Nigerians are not used to working hard. We are used to getting cheap money. People sleep in their houses and use telephone and get dollar and sell it at very high rate. People sit in their houses and use their tank farms and collect paper and they make money. But this is one president who have said, if you are ready to make money, make it the right way.
Ìyá káwọ́ sókè fún president.
If you are not ready to make money, you leave it. So I don't think.
Presido.
Moreover, they have to vote for him because you see, President Tinubu is not going to be a president voted by the South alone.
He will be a president that will be voted by North and South. And it's also for the interest of everybody, both the North and the South, for Tinubu to come back. We don't want this country to break. We don't want the country to break. We want the country to continue being our country. I love the country.
You will love it now.
I'm a product of this country, and I'm very proud that I'm a Nigerian. Many people are not proud. You can see people cursing Nigeria abroad, talking about Nigeria abroad, saying bad things about their own country. It is not good, whether you are in opposition or you are in ruling party. It's not good to curse your president or curse the country. The country, Tinubu is not the owner of this country. Is he the owner? To you journalists, is Tinubu the owner?
Journalists is
We are the owners of the country. The highest he will stay is 8 years. After 8 years, we take back our country. Buhari is in Daura now. True of us. Is he not in Daura? So one day, Tinubu will go back to Lagos in 2031. He will go back there. If you want to see him, you go. What Nigeria should pray is for president to be in good health and have long life to finish his tenure. Yes. Yes.
Best senator award. Now in 2027, what should your people, Abia North, expect from you?
Well, it's only you people know why you are giving me the award. Is it not? Is the award not given by you people? Am I the one giving myself? So we are working. In 2027, we will be shifting our program. And once everything will not be road and schools again, we will move totally to agriculture. We would like to see an agricultural policy totally, where everybody, when I was governor, every Abian, whether civil servant or non-civil servant, all of them were in the farm. So what I'm doing in Abia North, you are giving me the award, was what I did as governor. It's just Nigerians are hypocrites. They don't tell the truth. They lie. If you're opposition, speak the truth. If you're in the ruling party, speak the truth. People are afraid of saying the truth, and I'm not afraid of saying the truth. So for me, to work is part of my passion.
Tó bá ń gbọ́ wàhálà wàhálà wàhálà.
You must like people, love people, before you can work for people. That is it. So to me, if you go to our constituency, there are a lot of caterpillars there. They are working and they are still working.
Bẹ́ẹ̀ Ọlọ́run.
Wherever they cannot work very well, my foundation augments. My foundation has put in a lot of money also in the constituency. After the IDP that in the northwest and northeast and everywhere. The next line of action the foundation is putting money is in schools and roads. We are doing a lot for them. So for me, it's a passion. I don't need money to be, I don't even have bank account.
Eh?
So for me, it's to spend everything I have to lift people up. All leaders must be prepared to lift people up. Yes.
I wanted to say, this your attire is very fitting. Will it be made available for other interested Nigerians?
This attire, it's already, people are wearing it. I'm not just the first person wearing it.
Ah, tí ìlọ́run aṣíwájú beggars now.
It's because you people have a go eye that you can see what I'm wearing. Eh? You send Omaro to come and abuse me. Eh? Because I'm wearing new hat. Any day I'm wearing white, will you stop me like this?
No, sir.
Because I'm wearing something for the president, our president, you are president. You are trying to stop me to talk about it. I'm very proud of my dress. My dress is a dress for Nigeria, and this dress fits Nigerian people. No, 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 no. I don't think that a party like APC have anybody to fear about. We are a ruling party. We are passionate about Nigeria. We love Nigeria, and that is why most of us are building industries all over Nigeria so Nigerian people can have job, even not government. So there's nothing like fear. The oppositions are there. If the opposition don't criticize us for the endorsement, who will they criticize? It's their job to criticize, but it's our job to do our job, and we are doing our job perfectly very well. And I hope that Nigerian people in the next few years will appreciate what Mr.
Ẹ sì bẹ̀rù Ọlọ́run bàbá yìí.
President is doing.
Your Excellency, regarding Mr. President's visit to the Vatican during the inauguration of the Pope. Now, some persons are saying Mr. President, being a Muslim, should have asked a Christian governor or party or government official to go on that visit. Why? What is your opinion on that? That's one leg of my question. The second leg, following endorsement, the wave of endorsement here and there.
The APC has endorsed. Are we looking at the Southeast senators following suit?
Well, is there anything else to endorse? Can you see what I'm wearing?
Yeah.
If you look at the dress I'm wearing, you will know what it is. This is Tinubu for president, 2027. Huh? My dress is perfectly tell you the Southeast Caucus endorsed him about 3, 4 weeks ago, even before any other person in Enugu. And I was there, chaired by Governor Hope Uzodinma, co-chaired by Governor of Ebonyi and Deputy Speaker. We were all there. We endorsed him, and that endorsement is what warranted for the national endorsement. We are going to be fair, absolutely, to all Nigerians. And being fair to all Nigerians means we recognize the rule of opposition. If opposition don't do what they are doing, I will not respect them. They must fight. That is why they are opposition. Should they go and sleep? The answer is no. They should be vibrant in fighting. So, Mr. President couldn't have sent any Christian person. Mr. President is a personal friend of the Pope. They met in Chicago, if some of you don't know. And Pope personally invited him. And that's why he went. And it will be out of place if President disobeyed the Pope. About 1.8 billion Catholics, including me. How can he disobey our Pope? It's not possible. So President obeyed the Pope, and the Catholics will respect and will also will appreciate that obedience he gave to the Pope in 2027.
President
Yes. Well, let me be honest with you. You know, I'm a businessman. I'm not a politician. There are only some few things that are not happening. The indices of Mr. President policy might not be working down the line.
Oh, shock me.
People are still suffering. Yes, I agree that. But it started trickling in on the macro level. That's on the upper level, not on the lower level. So I'm hoping that in the next 2, 3 years, the policies of Mr. President will trickle down and Nigerians will appreciate what Mr. President is doing. Since 1960. Thank you very much.
Thank you, sir.
Okay, sir. Welcome, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Chairman, tell am tomorrow we stop am with white.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ níbi tí máì ti parí ẹ̀sìn. Ẹni tẹ́ ń wò yẹn, ex-president Abia State ni, ah, excuse me, ex-governor Abia State. Ó ti ṣe governor ní Abia State rí. Orji Uzor òun lẹ́ ń wò yẹn. But ó ní Nigerians ń parọ́, ó ní alábòsí ní Nigerians, ó ní ẹ̀ kì í sòótọ́. But ó ní òun ò kì í ṣe politician, ó ní businessman lòun. Àárín yẹn ò clear sí mi. Tó bá clear sí yẹn, lè bá mi kọ sí comment section. Ibẹ̀ yẹn ò fẹ́ clear sí mi dáadáa rárá. Ó lóun ò kì í ṣe politician, ó ní businessman lòun. Ó dẹ̀ ní ex-governor Abia State. Ó ṣòkì o, tó bá ń gbọ́ yìí ṣòkì o, yìí ṣòkì o, ó ṣòkì o. Advice mi fún ìwọ ọmọ tó fẹ́ kú fún àwọn olóṣèlú ní election 2027, àbí ìwọ tó ti ń kú, tó ti rí àwọn tó ti kú fún wọn, tó wọn tó wá fẹ́ kú fún wọn, mo kàn fẹ́ advice ẹ ni. Ó ṣe fi rẹ ṣògùn owó fún àwọn family ẹ jẹ́jẹ́. Ọlọ́run kó kàn gbé ara ẹ kó lọ fi ra ẹ ṣògùn owó káwọn family ẹ máa rí owó ná. O rí pé ó better pé kó kú fáwọn olóṣèlú. Tó ti rí Davido àti Ṣèyí Tinubu, olówó ìṣọ̀rẹ́ olówó, olòṣì ń ṣọ̀rẹ́ olòṣì, olówó àtolówó máa ṣọ̀rẹ́ ara wọn ni. PDP ní Davido òun pásìkò election mọ̀ yẹn ń gbé àwọn bọ́yẹn ṣe gbogbo ẹ̀ oríṣiríṣi eré ní kan bẹ́ẹ̀ ṣe ń gbé APC ṣépè tí APC ń gbé PDP ṣépè. Ó ti rí àwọn olówó méjì, wọ́n ti dọ̀rẹ́ ara wọn. Davido òun àti kí lórúkọ ẹ̀, vice president Shettima, ṣe pé ọjọ́ meet ni pẹ̀lú àwọn Obi Cubana. Ó tí rí dey play, dey play. Mo kàn máa advice ẹ ni, ìwọ tó ń jà fẹ́ sìn, sọ pé Tinubu sì ló lọ síbi kíní Pope Obi, Peter Obi tó jẹ́ orúkọ Christian gan, sọ pé wọ́n jẹ́ kó wọlé lásìkò. Mo kàn ní kí n sáré já ẹ̀ sí ni.
Àwọn eléyìí tó ń wò yìí, wọn ò gbọ́ anything. Ẹlẹ́ẹ̀fẹ́ kí Nàìjíríà break, so àwọn máa sìn yín lọ títí láéláé. Ẹ̀yin businessmen, àwọn máa worship yín lọ títí láéláé. Ẹ̀yin tèmi, báwo ní alpha sọ̀rọ̀ tó ń sọ ìṣòótọ́ ọ̀rọ̀ wà nú ẹ̀? Ó láwọn ti kọ́ industries káàkiri gbogbo Nàìjíríà. Ìjọba àwọn industries ẹ̀ bá wọn ti Uso Orji, ex-president, àbí akéré tí mò ń pè ní president, wíwọ́n náà dẹ̀ fẹ́ di president ni, ex-governor of Abia State. Tẹ́ bá mọ àwọn industries tó ti kọ́, àwọn kan tí wọ́n manufacture níbẹ̀, ẹ lè bá mi kọ sí comment section. Tó bá ń gbọ́ ẹni ọlá ìjàkíjàkí, ìjà ìjàkíjàkí, máma kan lẹ́sẹ̀ ìjàkíjàkí, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn politicians Nàìjíríà, wọn ò gbádùn àlàáfíà sílè kan báyìí, kò tó wọn lára. Ẹ jẹ́ ká fìyẹn lè ká lọ sọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ bá mi tẹ thumb up lórí show yìí? Ṣé ẹ ti tẹ thumb up lórí show yìí? Ṣé ẹ ti ṣí ẹ? Ẹ jẹ́ àgbẹ̀rẹ̀ lẹ́nu àwọn Fúlàní. Àwọn Fúlàní ní kò sí tó jọ wọ́n ní wèrè máa pẹ́ni tó ń wò ní. Kàkà kí Tinubu lọ sẹ́lẹ̀ kejì, wọ́n ní kàkà kí kú má jẹ̀ sísé ni àwọn àyà fi ṣàwàdà nù.
Victory. Nigerians are no longer the docile people that they used to be.
Down.
So, as it happened in 2015, history will repeat itself. When they thought that everybody was docile and they had the central bank, they opened the central bank vault and they are wheeling out millions and billions of dollars.
Dollars.
You can hear they gave one person 2.1 billion US dollars. In what name? In the name of buying arms.
1 billion.
What did they do with the money? For campaign, 2.1 billion.
2.1 billion.
In today's naira, that is over 40 billion. Right? Trillions. Okay. So they gave out this money in 2015 to help somebody to win election because they had the money. So if Tinubu and his APC think that because they have the central bank, they have our common money, our common heritage, our common resource in their pocket, and they want to use our own money to fight us, they will meet us.
Oh yeah.
Forget about they are dismissing political parties, they are dismissing opposition. We are here waiting for them. When the time comes, they will know who is Northerner. They will know who are Nigerian citizens. And we are not afraid of their arrest. How many will they arrest? If people fought military, the military regime was fought to stand still. NADECO was there, and other pro-democracy activists, they there, and they fought military, and they bring democracy. Is it democratic government that we are afraid of when they are not afraid of military?
Wọ́n láwọn fight democracy, àwọn láwọn fight military, àwọn gba democracy. They fight for democracy. They fought and won democracy for Nigeria. Wọ́n láwọn chase àwọn military. Wọ́n ní ṣe pọ̀ àwọn democracy làwọn wà nílé fight. Tí Tinubu bá believe pé máa arrest èèyàn, ló máa kéèyàn tó pọ̀. Ẹ máa ṣí agodi gbogbo ẹ̀wọ̀n tó wà ní Nàìjíríà. Wọ́n ní gbogbo ẹ̀ lẹ́ máa ṣí ilẹ̀. Àwọn Fúlàní ti yarí o. Wọ́n láwọn ò ní gbà sẹ́, àwọn ò ní gbà. Níjọ́ kìíní àná tí mo ṣe show, mo sọ fún yín wípé owó wà Nàìjíríà. Àwọn aṣíwájú beggars wọ́n ẹ ti mọ tí mò ń sọ. Ó ní kí n lọ mórí wá, kí n fọhùn sílẹ̀. Mo lórí ibú owó wà Nàìjíríà. Mo ní àgbákò owó wà Nàìjíríà. Wọ́n ní irọ́ ni mò ń pa. Èèyàn kan ni wọ́n fún ní $2.1 billion, not naira o, $2.1 billion. Èmi kọ́ ni mo sọ ọ́. Ṣàfitì ara ẹ̀ gbọ́n tó fẹ́ larí mọ́ tẹ fóònù ẹ̀ ni má wulẹ̀ tí ìfọ́rí mọ́lẹ̀. Ìgbà tá à ń sọ fún yín gbà yẹn, ẹ sọ pé àmọ́ tá à ń sọ ni ẹ láàmú tá à ń ṣe ni. Ó ti ẹyẹ pé ó ti wá di wọ́wọ́wọ́ ńsìn. Àwọn Ìgbò ti sọ wípé Tinubu làwọn fẹ́. Àwọn Yorùbá ní Tinubu làwọn fẹ́. Àwọn Fúlàní ní àwọn brothers àwọn ní South West. Àwọn brothers wọn wo ló wà ní South West? Tẹ bá mọ àwọn brothers wọn tó wà ní South West, ẹ lè bá mi kọ sí comment section o. Àti South East tó máa join àwọn láti unseat Tinubu. Wọn làwọn ti form coalition. Dandan, Tinubu must go ni. Ah, ó máa lẹ́tìkẹ́ o. He said what happened in 2015 is about to repeat itself. Oh, kí ló ṣẹlẹ̀ ní 2015? Ṣẹ́yìn náà rántí? Ẹ lè bá mi kọ sí comment section.
What happened in 2015? But maybe ẹ̀yin náà bá mi kọ sí comment section o, but mo fẹ́ fi sínú ọ̀rọ̀ torí ọjọ́ iwájú. History never forgets, then internet ò kí ń forget. For the upcoming generation tó ń bọ̀, èní kọ́ ni 20 kí la wà? Let me check the date. Èní ní 28 of May 2025. Yorùbáwùyí lórúkọ mi. 28 of May 2025, ọjọ́ Wednesday ló bọ́ sí. Jonathan was forced out of seat ní 2015. These are the people that group against Jonathan. Ex-President Goodluck Jonathan, they forced him out of seat of the office. Now, they say what happened in 2015 will happen now in 2027. Tinubu is not an easy man, no. Tinubu is not Jonathan, no. Tinubu ò ṣe Jonathan o. But ojú rẹ̀ ìràn rẹ̀, we are here watching you guys. Ẹ ti ready àti split ẹ̀jẹ̀ àwọn innocent people again. Ṣé tí ẹ̀ dáwọ́ dúró ni? Ìtàn Boko Haram pa lójoojúmọ́ ń kọ́. Ẹ dáwọ́ dúró. You are ready. Okay, fine. But I know pípẹ́ tó ń sọ̀rọ̀ yìí, mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé kò ní jáde nínú ilé ẹ̀. Kò ní jáde nínú ilé ẹ̀. Ọlọ́run má ṣe àwọn ọmọ wa lábìkú àgbà. Àwọn àbíkú àgbà ọmọ náà máa ránṣẹ́. Ó yá, ẹ lọ jà, ẹ lọ ṣe léyìí, ẹ lọ ṣe tọ̀hún. Wá ká tó ká má bọ́pọ̀ lọ sílé olóró, ẹ jẹ́ ká sọ́dọ̀ bàbá mi Tinubu. Tó a lè dáàdì yá, presido, presido, káwọ́ sókè fún presido, yá, presido, presido, káwọ́ sókè fún presido. Ṣó lè káwọ́ sókè fún presido? O lè káwọ́ sókè fún presido. Tinubu ó ti sign, ó ti send request sáwọn Senate, ó ní kó bá òun buwọ́lù. Mo fẹ́ sún kínní yẹn mọ́ wájú báyìí ni o, torí owó yẹn mo fẹ́ máa pe owó yẹn fún yín. Ẹ jòkó dáadáa kẹ́ má lọ yíbọ́ lórí iṣẹ́ o. The new owó tí wọ́n fẹ́ yá, $215 billion. You heard me right. £215 billion. £2.1 billion. Ẹ máa ṣí sí náírà. Then owó China, yen, 15 billion yen. Wọ́n tún wá nìkan tún wá wà lẹ́sítírà, £65 million. Ẹ lè bá mi convert ẹ̀ sí náírà. Tí China bá dé, gbogbo ẹni tó bá wà lórí show yìí tí ò bá comment, tí ò tẹ thumb up, tí ò share show yìí, ṣé mo kó sọ pé bàbá mi ní Tinubu, ẹ̀yin gangan la máa kọ́kọ́ kó fún China. Gbogbo ẹni tó bá wà lórí show yìí tí ò bàbá mi share fídíò yìí, lówó tá a fẹ́ gbà yìí, ẹ dúró, ṣé àwọn Senate máa sign ni? Ah! Àwọn Senate máa sign ni.
So, distinguished colleagues, I will take this again. We are looking at request for approval of the federal government 2025 to 2026 external borrowing rolling plan in the total facility and projects and programs under the borrowing plan of $21.5 billion and Japanese yen 15 billion and grant of 65 million euros, respectively, and the summary of the breakdown is attached herewith.
15 billion.
The Senate, in the light of the removal of the fuel subsidy and its impact on the national economy, approval is sought for the external borrowing plan. I want to emphasize that the projects and programs included in the borrowing plan were selected based on thorough technical and economic evaluations, as well as their anticipated contributions to the socioeconomic development of the country.
These initiatives aim to generate employment, Promote skill acquisition, Foster entrepreneurship, reduce poverty, and enhance food security, all of which will improve the livelihoods of the average Nigerian.
Èbó yìí ni. Òyìnbó bá yé jẹ́ àwọn wèrè.
The majority of these projects and programs will be implemented across all the 36 states for the Federation and the Federal Capital Territory. In light of the significant infrastructure deficit in the country and the vast financial resources needed to address this gap amid declining domestic funding, it has become essential to pursue prudent external borrowing to close the financial shortfall. These funds will primarily be directed towards critical infrastructure projects, including sectors of power, railways, healthcare, amongst others. Given the urgent nature of these needs and the importance of stabilizing the economy, it is crucial to seek the consideration and approval of the distinguished Senate for the 2025 to 2026 external borrowing plan. This will enable the government to fulfill its obligations to the Nigerian people through timely disbursements and effective project implementation. While I look forward to the consideration and approval of the Senate, please accept, distinguished Senate President and distinguished Senators, the assurances of my highest regards. Yours sincerely, Bola Ahmed Tinubu, President, Commander-in-Chief, Federal Republic of Nigeria. Bola Ahmed Tinubu, President, Commander-in-Chief, Federal Republic of Nigeria.
Ṣe ti gbọ́ ẹ tán fẹ́ yá? Àwọn questions mi ni wípé, ṣé ká stop Tinubu kó má yá owó yẹn? Question number one ni ẹ bá mi kọ sí comment section. Tágbára wa bá gbé, ṣá lè stop Tinubu ṣá? Ṣẹ́yìn lè stop ẹ̀? Ṣé mi lè stop ẹ̀? Wọ́n làwọn fẹ́ fi tún ìlú ṣe ni. Àwọn á lè, àwọn kan tó promise wọn á lè ṣe infrastructure, everything, gbogbo ẹ̀ dédé, gbogbo dédé náà á lè ṣe é ṣe ni. Wọ́n náà ṣẹ̀ṣẹ̀ sanwó kan fún IMF ní International Monetary Fund. Kí ló tó wá fẹ́ yá owó eléyìí? Question number two. Question number three: ṣáwọn Senate máa sign ẹ̀ kàn yá orí ibú òbítíbitì owó yìí? Àwọn owó ta ní Nàìjíríà ta ti ń yá látijọ́ ìbọ̀, kí la fi ṣe? Tá bá wá ní kí Tinubu má yá owó, àbí a fẹ́ stop Tinubu, according to táwọn Fúlàní sọ ní sí pé 2027 o, àwọn máa júwe ọ̀nà Lagos State fún Tinubu. Ta náà fẹ́ gbé síbẹ̀ tí ò ní yáwó? Saint wo náà fẹ́ mú wá tí ò ní yá owó? Àwọn people yìí, wọ́n ti wọ́n ẹlòmíì bó ṣe máa kákò ní tó wọn máa roko fún China. Ẹ mọ àwọn ìlú tí China ti gbà, because Tinubu will continue láti máa yá owó ni, and if another person bá débẹ̀, òun náà máa continue láti máa yá owó ni. 2 years ago kí Tinubu náà sọ fún wa wípé owó tí Nàìjíríà ti jẹ, wọ́n ní 99 years ní Nàìjíríà máa fi san padà. Fi 99 years kún ọjọ́ orí ẹ̀, ọmọ ọdún mélòó ló máa dì nígbà yẹn? Wọ́n tó bá kọ̀ tí wọ́n bá yá sí mọ́ ni o. Sọ fún mi, ta ló máa débẹ̀ tí ò ní yáwó? Wọ́n mọ̀ pé Nàìjíríà ní what it takes, asset wà. Ó gbọ́ sí odidi ex-governor sọ, ex-governor of Abia State, Orji Kalu, ó ní òun ò kí ń ṣe politician, ó ní businessman lòun. Kó máa rókì láyàwó àtẹ̀mí. Are they truly businessmen? Are they there for us, for me, for you, for our children, or they are there for each other? Gbogbo ìwọ tó ń jà fún àwọn olóṣèlú yìí, advice mi fún ẹ again ni pé kó lọ fi ara ẹ ṣe oògùn owó fún àwọn family ẹ. Ọlọ́run, if you are ready to fight for this Nigeria olóṣèlú, go and take yourself and do oògùn owó fún àwọn family ẹ, kán lè rí nǹkan dé bá ni o. Mo kàn advice ẹ ni o, káwọn family ẹ lè rí nǹkan jẹ.
Ṣé kò wá better ju kó wá di ẹran gífà lọ, kó wá waste ara ẹ̀? Because àwọn people yìí wẹ́, kò sí wàhálà. Àti many of you ẹ ti para yín fún wọn tí wọn mọ ibi tí ìyá yín ń gbédè nù, tó níyàwó nínú yín, tó lọ́mọ nínú yín, wọn mọ ibi tó ń gbédè nù. $215 billion, not even naira. And trust me, Tinubu ò tí ìyàwó, ó máa yá owó tí àsìkò yẹn máa fi pè ní. Kò bá lọ́dún 4, tọ́lọ́ bá sọ pé ọdún 8, which mo mọ̀ pé ẹ̀mí àti fẹ́ ẹ̀mí ẹ̀yìn àwọn èèyàn àti fẹ́ ẹ̀ bọ́ ẹni tó tẹ̀lé fẹ́ gbé síbẹ̀ náà, òun náà bọ̀ wá jalè ni. All these people talking, they are not talking because of they want Nigeria to be good. Tí Nigeria bá dà, èmi ò ní sá kúrò nílé, ìwọ náà ò ní sá kúrò nílé. Tábà wá sá kúrò nílé, liability la máa jẹ́ fún wọn, ẹnu wa máa kó. Tí Nàìjíríà bá da, tí free education wà, tí free health care wà, àwọn ọmọ ò ní dìdàkudà tó máa lọ jà fún olóṣèlú, wọn ni máa gbó kòlóṣkòló sí. Tí Nàìjíríà bá dà, èmi àti yín ò ní sá kúrò nílùú. Àwọn nọ́ọ̀sì, àwọn doctors, wọ́n lè máa tọ́jú àwọn tó bá wà nílùú dáadáa. So the same category àwa àti wọ́n jọ máa wà. Kò dẹ̀ ní ṣò tí ò bá sí tálíkà, kò ní ṣòpò lówó ní lágbájá, torí táyà yóò bá wúlò lèèyàn máa ń rántí èrò ọ̀run. Nígbà tẹ́nì kò bá rọ́wọ́ tìbẹ̀nu náà, máa rántí pé àwọn kan jẹ́ bọ̀rọ̀ kìnní. Tá a bá rẹ́ni tó ń ṣàìsàn, ẹni tó lálàáfíà ò ní mọ iye ara ẹ̀. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ayé yìí ṣe rí o. And that is how Nigeria has been programmed. But my question is, God bless America. Is this how America government has been ruling their people? You can come there to take medical care. You can send your children abroad to study. Is this how UK, the France, and other developed countries are treating their people? 17 years old guy, boy or girl, ó ń jẹ́ doctor, ó ń finish ní school. Children of nobody are becoming somebody without knowing anybody in the abroad that you are sending your children to. If America program their country with selfishness, with greediness, and nobody can speak up because of dictators, leaders, you think your children will be coming here? You think me, I will get somewhere to run to? After all this money, wetin remain? Many of you have cash rotting in your bedrooms, some under the ground. We have seen many cases now. Àbẹ́yẹ̀ tí àwọn cases náà ni wọ́n wú burial ground ní Nàìjíríà, wọ́n gbowó jáde. Only in Nigeria that we can't ask our leaders for accountability. All we have to do for our leaders is to pray for them. All we have to do for our leaders is to continue praying for them. For how long do we pray for you guys? Kọ́lọ́n sì lè gbàdúrà wa lórí yín ṣá. Kò sí wàhálà. If you are coming across this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akálólò of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọlọ olóyè tí ò pé méjì. Abẹní ọmọ òṣèré pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tiwa á déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Á kú bí 99 times 99 times years. Tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là. Ṣé tí bá mi tẹ thumb up lórí show yìí, ẹ ti like ẹ, ẹ ti love ẹ, ẹ ti subscribe sí YouTube channel mi. Kí ló dé? Ẹ fẹ́ sùn sókè? Ó yẹ ẹ̀sùn, ẹ̀sùn kí n lẹ́yìn nígbà tí ẹ fẹ́ sùn, ẹ fẹ́ comment. Ó yẹ ẹ̀sùn sẹ́, ẹ̀sùn kí n gba fóònù ọwọ́ yín. Tó bá sọ pé mi ní bínú lórí show, ẹ máa make sure pé èèyàn ṣáà bínú ṣáà ni.
Kí ni comment tí gbogbo ọ̀rọ̀ sọ̀kalẹ̀ ń sìn? Kí lẹ̀yin rí sí? N tẹ́ bá rí sí, ẹ fi sí comment section. N tẹ́ bá ti rí sí, ẹ má jẹ́ kó jẹ́ pé mi nìkan máa sọ̀rọ̀, kó má di kó máa di wàhálà láàrin mi àti yín. You know I love you. Yorùbáwùyí pẹ̀lú Ṣàkárá. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sí YouTube channel, ẹ tẹ subscribe button. Ìrìnkèrindò Yorùbáwùyí náà, ẹ bá mi subscribe sórí ẹ̀. Ojoojúmọ́ ni mò ń fi àwọn show tó fine sórí ẹ̀. Táwọn èèyàn subscribe, àwọn ìdẹ̀ wọ́n máa wò wọ́n ní comment, ẹ ní share ẹ̀. Many things tó ti lórí Yorùbáwùyí tí mo bá busy, mi lè jókòó 30 minutes, 40 minutes lórí Yorùbáwùyí, màá sáré jò yẹn síbẹ̀ ní raw. You are missing if you are not on Ìrìnkèrindò Yorùbáwùyí. I only explain and show videos here there. I don't need to explain. I just show the video raw. Ah, má yẹ kí n bá yín jà o. See you on my next show. I love you. Bye bye. Ó dà o.